Hello, hello, hello. Ẹ̀yin èèyàn mi o. A kú ojúmọ́, a kú ojúmọ́ mọ́. A kú àsán, a kú ìyálẹ̀ta, a dẹ̀ kú alẹ́ níbikíbi tá a bá wà báyìí báyìí. Now, nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí. Wọ́n ní ọ̀rọ̀ DNA o, ó ti gba gbogbo ìgboro kan o. Pé DNA, kí ló dé tí kábíyèsí ń ṣe yán bí ọkà o? Gbogbo wọn wọ́n blame. Wọ́n ní tí ká wọ́n blame bàbá kábíyèsí, ìyẹn Parópọ̀. Bàbá Rópọ̀, wọ́n ní àgbà kì í tán lórí, àgbà kì í tán lórílẹ̀ o. Àgbà ò gbọdọ̀ tán lórílẹ̀. Wọ́n ní baálé ẹ, wọ́n ní àgbà kò sí nílùú, ìlú bàjẹ́. Àbí kì í ṣe bọ́n ṣe ń sọ ní ẹ̀yin àgbàlagbà? Kó tó ṣe bí òwe, ẹ foríjì wá. Ná bá ní Parópọ̀, ẹ wà ńbẹ̀ yẹn, wọ́n ń gbé ọmọ àlè wá sáàfin. Ẹ wà ńbẹ̀ yẹn, wọ́n ń gbé oyún láti ìta, wọ́n ń gbé wọnú ààfin. Pé kí ló dé? Pé ìtumọ̀ yẹn, ẹ má jẹ́ káyé bàjẹ́ o. Wọ́n láàfin dọwọ́ yín o. Ó dọwọ́ kábíyèsí o. Ẹ̀yin àgbà, ó dọwọ́ yín, Ilé Ifẹ̀ dọwọ́ yín, ilẹ̀ Yorùbá Odùduwà ó dọwọ́ yín. Àà, kábíyèsí ni first class ọba ní gbogbo ilẹ̀ Yorùbá, ní gbogbo everywhere. Àà, kí ló dé? Kí ló dé? Ẹ jọ̀ọ́ o, ẹ jẹ́ kí àwọn, wọ́n ní kẹ́ jẹ́ káwọn ọmọdé tó ń bọ̀ lẹ́yìn, wọ́n ní kẹ́ jẹ́ kí wọ́n tètè mọ̀, kán tètè mọ òtítọ́ tó wà ńbẹ̀ o. Wọ́n ní kẹ́ jẹ́ kán mọ òótọ́ tó wà ńbẹ̀, má jẹ́ kí ilé ayé bàjẹ́. Wọ́n ní bàbá Parópọ̀, ẹnìkan ló wá láti ló sọ kinní yẹn sínú internet. Ó sọ sínú comment section, sínú internet àti internet space, ibẹ̀ láti gbọ́. Ó ní bàbá òun ọmọ Nàìjíríà ni. Ó dẹ̀ ti pẹ́ tí bàbá òun ti wà ní ilẹ̀ Nàìjíríà, ó ti pẹ́ tó ti wà ní Nàìjíríà. Kò sí nǹkan tó jẹ́ pé ó máa ní òun ò mọ any tradition náà Nàìjíríà, nílẹ̀ Yorùbá àti ní gbogbo ibi, pé nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, culture wa ní Nàìjíríà, pé bàbá òun máa ń pa ìtàn yẹn dáadáa. Wọ́n ní tí ọmọ àlè bá wà ní ilé, tí ilé yẹn ń tòrò, pé kò tí ì dàgbà ní o, pé kẹ́ jẹ́ kó ọmọ àlè bẹ́ẹ̀ dàgbà, gbogbo ilé yẹn dáràn, gbogbo ilé yẹn dáràn. Torí náà wọ́n sọ pé kí ló dé tí bàbá Parọ́pọ̀ tó ń wo gbogbo àwọn olórí yẹn ní ààfin, tólúkálukú ń ṣe bó ṣe wù wọ́n lójú ayé kábíyèsí, láì ṣẹ̀yìn ẹ̀, Ọlọ́run ò ní jó ṣẹ̀yìn. Wọ́n ní ojú ayé kábíyèsí bó ṣe wà ń sìn ló yẹ kí wọ́n mú gbogbo nǹkan pátápátá, kán mú ìlérí ìlérí ṣẹ ní ààfin yẹn, kán tún ààfin ṣe, kán tún ilé ayé ṣe, kán tún ilẹ̀ Yorùbá ṣe, torí wọ́n máa béèrè lọ́wọ́ kábíyèsí bó ṣe ń ṣe tó ní ààfin àti ní ilẹ̀ Oòduà. Gẹ́gẹ́ bí àgbà, iṣẹ́ àgbà ni bàbá ní kábíyèsí gbé dání. Àgbà, iṣẹ́ àgbàlagbà. Ẹ jẹ́ kí wọ́n ń béèrè, wọ́n ń béèrè gidi gan pé báwo ló ṣe máa jẹ́ tí gbogbo irú nǹkan bẹ́ẹ̀ yẹn tó wáyé, tí gbogbo àwọn àgbàlagbà ò dẹ̀ rí nǹkan ṣe sí, wọn ò rí nǹkan sọ sí, gbogbo wọn dẹ̀ quiet. Ṣé ayé ń bàjẹ́ leléyìí àbí ó ń da? Ṣé ààfin ń bàjẹ́ àbí ó ń da? Ṣé Ilé Ifẹ̀ ṣé ó ń bàjẹ́ àbí Odùduwà àbí ilẹ̀ Yorùbá ṣé ó ń bàjẹ́ àbí ó ń da? Pé ìtumọ̀ eléyìí pé tán bá yà tètè take action, pé kí ni bàbá Rọ́pò ń ṣe? Parọ́pò tó tún jágbàlagbà, wọn ò take action kan tó yẹ kí wọ́n kọ́kọ́ lè ṣan mọ́, wọ́n fi yẹn lẹ̀. Kí ni nǹkan téèyàn tún máa ṣe láyé yìí? Kí ni sẹ̀ríyà téèyàn tún máa dá fún ẹni tó ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn tẹ́ fi ń dákẹ́ tẹ́ ń wò? Ṣé bí ilé ayé ṣe gbà nìyẹn? Wọ́n béèrè question yẹn gidi gan. Wọ́n ní ṣé bí ilé ayé ṣe dà nìyẹn? Níbo náà ti ń ṣerú ẹ̀? Ayé, ẹ má má jẹ́ káyé bàjẹ́, ẹ má má jẹ́ kí àwọn youth tó ń bọ̀ lẹ́yìn, ẹ má má jẹ́ kí wọ́n ba ayé jẹ́, ẹ má má ba ayé jẹ́ fáwọn ọmọ ọlọ́mọ, àwọn ọmọ kéékèèké tó ń bọ̀. Torí tí wọ́n bá ti ń gbọ́ gbogbo history, gbogbo story yẹn tí wọ́n sọ pé Even ordinary person gan lè gbóyún wá fún ọkọ ẹ̀, ìyàwó tó fẹ́ ní ṣùlọ́kà, tẹ́ ti ṣe marriage, tẹ́ ti ṣe everything. So ṣàìdédé lẹ máa rí pé ó gbóyún wá, ó dẹ̀ máa ní dandan dandan kọ́kọ́ òun ló ní o. Ọkọ òun ló lóyún yẹn, kò sí nǹkan tó fẹ́ yiri ẹ̀, kò sí nǹkan tó máa sọ. Ọkùnrin á dẹ̀ máa wò bí àpà. Ńbo náà ti ń ṣerú ẹ̀? Àwọn tó tiẹ̀ fẹ́, àwọn tó tiẹ̀ bá tó tiẹ̀ tọmọ ń tọ̀ wọ́n, wọ́n á dìde fún, wọ́n á dìde fún, wọn á bá jà pé kí ló ń jẹ́ bẹ́ẹ̀. Ó yá, ó yá, ó yá. Ó rònà fi ń lérú àwọn èèyàn yẹn wọ̀gbẹ́. Yóò ṣe wá jẹ́ irú gbogbo pálapàla yẹn á máa ṣẹlẹ̀ nílùú palace wa? Wọ́n ní ṣùgbọ́n sì yìí ó pa dúpẹ́ pé kábíyèsí wa ó ti gbòòrò gan sìn. Wọ́n lójú kábíyèsí ti là, ojú ẹ̀ ti open dáadáa láti mọ búburú yàtọ̀ sí rere. Ó ti bẹ̀rẹ̀ látorí Mariam, ìyẹn ti sálùgbẹ̀. Wọ́n ní ìgbésẹ̀ tí kábíyèsí gbé yẹn, pé ìgbésẹ̀ akọ tó gbé, pé gbogbo èèyàn wá fo wọ́n fi wọ́n tẹ́ bá rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní tánà, wọ́n kàn ń gbóríyìn fún kábíyèsí. Ẹ̀hẹ́n, pé sì iná ṣẹ̀ mọ̀ pé kábíyèsí wà capable, kábíyèsí wà capable. Wọ́n ní gbogbo èyí tó ń dákẹ́ fún wọn tó ń ṣe yọ́bọ̀yọ̀bọ̀, pé ojú gba gbogbo ilẹ̀ Yorùbá tì, pé ńbo náà ti ń ṣe, pé kí kábíyèsí kán tètè, pé wọ́n bá rọ́pò gan-an tiẹ̀ ń bá wípé ẹ̀yin àgbàlagbà ẹ wà ń bẹ̀ yẹn, wọ́n ń ba ààfin jẹ́, wọ́n ń bà ìlú jẹ́, wọ́n lásìkò tí yín kò ní bàjẹ́ o. Àsìkò tí kábíyèsí ọmọ yín kò ní bàjẹ́. Ẹ dẹ̀ wà láyé, ẹ wà láàyè, ẹ dẹ̀ pẹ́ fún wa bàbá. Àgbà yín á dẹ̀ tálẹ̀ o lágbára Kristi Jésù. Bẹ́ẹ̀ ni, torí ẹ̀ wọ́n ti gbòòrò gan ní íńtánẹ́ẹ̀tì pé Parọ́pò, ẹ dìde o, ẹ dìde sọ̀rọ̀ yìí, pé bẹ́ẹ̀ ta dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé kábíyèsí ti dìde gidi gan. Ẹ̀yin àgbààgbà tó wà ní ilẹ̀ Oòduà, wọ́n ní ẹ dìde sọ̀rọ̀ yìí, torí eléyìí ń ṣe lásán. Kábíyèsí kọ́ ló ní ìjà yìí o, ìjà gbogbo ìlú ni, ìjà gbogbo ilẹ̀ Yorùbá. Ẹ tètè tún ààfin Ọ̀jájá ṣe, ẹ lé gbogbo wọn wọ̀gbẹ́. Wọ́n ròyìn ọ̀rọ̀ wà o. Àwọn èèyàn sọ̀rọ̀, àwọn èèyàn sọ̀rọ̀ gan-an, wọ́n sọ̀rọ̀ gbogbo nǹkan tó yẹ kí a tiẹ̀ máa sọ jáde ní ààfin yẹn, wọ́n pọ̀ gan. Bí àwọn kan ṣe wà ńbẹ̀ tó jẹ́ pé wọ́n adopt wọn, pé wọ́n ń ṣe royal family gangan gangan, pé kì í ṣẹ̀jẹ̀ royal family náà ti wá, kì í ṣẹ̀jẹ̀ royal family náà ti wá, pé ọ̀rọ̀ pọ̀. Wọ́n nítorí ẹ̀ náà ìṣe náà ṣe ń ṣe mọ̀nàmọ́ná, wọ́n ṣe ń ṣe yánmayànma. Can you imagine? Wọ́n ní kì í ṣe royal family náà ti wá, pé èyí ṣe èyí àti ṣe. Tẹ́ ẹ bá mọ nǹkan tẹ́ ẹ̀ ń ṣe, ẹ̀ dẹ̀ lọ bèèrè lọ́wọ́ àwọn tó ti ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀. Kẹ́ lọ bèèrè. Wọ́n ròyìn àbàṣà pọ̀ ńbẹ̀. Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. Yìí máa ṣe kékeré. Wọ́n ní àwọn kan wà ńbẹ̀ yẹn, kó bàjẹ́ kó bàjẹ́, òun náà ń wá. So torí náà, ẹ jẹ́ kí a dìde, ẹ jẹ́ kí a dìde. Ẹni tí ò lè rìn sìn, ó ní kan gbé òun ní ọ̀rọ̀ tó wà ńlẹ̀ láàfin báyìí. Wọ́n ní níbo ni kí gbogbo wa lajúlẹ̀ kí nǹkan dẹ̀ máa bàjẹ́ pó láyé. Wọ́n ní gbogbo ìtàṣìlì ń ṣe yìí, ó sọ pé òun ni ọmọ onílẹ̀, òun ò lè kúrò láàfin, òun ò lè ṣe kínní. Wọ́n ní kábíyèsí ní irọ́ ló pa. Àwọn èèyàn ní kàn lè dànù. Ẹni bá ṣe nǹkan tẹ́nìkan ò ṣe rí, ojú àárín nǹkan tẹ́nìkan ò rí rí. Wọ́n lè wo di ní rẹ́dẹ̀rẹ́dẹ́ tẹ́ wá ń dákẹ́ tẹ́ ń wò pé nítorí pé ó jẹ́ ọmọ ọ̀lẹ̀, ọmọ ìlú, son of a soil. Wọ́n dẹ̀ sọ pé àwọn máa pa ìtàn, kán máa pa ìtàn bí tán ti wá. Ọ̀rọ̀ pọ̀ ńlẹ̀ o, ọ̀rọ̀ pọ̀ ńlẹ̀ o, ọ̀rọ̀ pọ̀ ńlẹ̀ o. Èèyàn kan gbọ́dọ̀ máa sọ àwọn ọ̀rọ̀ yẹn jáde. Torí Bíbélì sọ pé ká wádìí ohun gbogbo dájú, ká wádìí tó wá jẹ́ òtítọ́ wọn. Wọ́n ròyìn, wọ́n ròyìn o, ẹ̀yin èèyàn wa. Ẹ jẹ́ kí a dúpẹ́ pé kábíyèsí ti ń gbé ìgbésẹ̀. Bọ́n ti ṣe tilẹ̀kùn mọ́ Mariam yẹn, ìgbésẹ̀ yẹn máa lágbára o, mo máa like ẹ o. Gbogbo èèyàn ní tẹ́ bá gbọ́ nǹkan táwọn èèyàn ń sọ nínú comment section nínú íńtánẹ́ẹ̀tì pé Olúwa ṣeun o, kábíyèsí gbégbèsè. Wọ́n ní nǹkan tí gbogbo ayé ń ready tó fẹ́ gbọ́ nìyẹn, pé kábíyèsí ti lé ẹni tó gbé ọmọ àlè wá, ó ti gbé dànù. Wọ́n ní Tóbilọ́ba yẹn ti sá lọ, ó gbọ́ ọmọ sá lọ. Wọ́n ní kó máa lọ o, àlọ́ rámirámi. Kí ló dé tí kábíyèsí ò ní take action, kí wọ́n ṣe àṣedájú pé èmi mo lọ́mọ, just simple as ABC? Wọ́n fi ìtorí ẹ̀ wọ́n na pápá bora. Ìyẹn fi hàn yín pé kábíyèsí kọ́ ló lọ́mọ. Olóyún dé, ó ní kábíyèsí ló lóyún. Ó dá gbé oyún wá, ẹ jẹ́ ká ṣe test. Ó tún na pápá bora. Ìyẹn fi hàn yín pé wọ́n ń wá ìpalára kábíyèsí. Ẹ rí i pé ó yẹ kí èèyàn, wọ́n ní kán ti fi pẹlẹbẹ mú ọ̀lẹ̀ jẹ. Ẹ jẹ́ ká wo nǹkan tí gbogbo nǹkan tó ń ṣe yẹn, ṣó bójú mu? Ṣó bá ó bá ó bá ìlànà Ọlọ́run mu àbí ó bá ìlànà Yorùbá mu? Ẹ ṣé, ẹ̀yin èèyàn wa, ẹ ṣe tẹ́tí sí wa. Ẹ bá share, kẹ́ bá like, kẹ́ ẹ bá fi tó kù sí comment section. Bó ṣe yẹ kó rí nìyẹn. Bó ṣe ń ṣe yẹn, Ọlọ́run á túbọ̀ kún kábíyèsí lágbára, kán túbọ̀ nà kán lé wọn dànù. Àfi tó bá ti ready pé okay, a ti dé, a ti gbórí dé o. Ìyẹn a fẹ́ gbọ́ wípé wọ́n ti ṣe o, wọ́n ti ṣe paternity, a ti ṣe o. Gbogbo yín ẹ̀dẹ̀ ẹ̀, gbogbo ayé á dẹ̀ gbọ́. Wọ́n lè jókòó sáàfin bẹ́ẹ̀ tí wọ́n ò ṣe, wọ́n ò tún fẹ́ kí ẹni tó fẹ́ ṣe kó ṣe. Irú Naomi yẹn, gbogbo wọn náà pè ó yá, gbé àwọn ìbẹ́ta wá, a fẹ́ ṣe paternity. Gbogbo àwọn ọmọ ẹ̀ látòkè délẹ̀ ló ṣe test fún. Gbogbo ayé ló dẹ̀ gbọ́ pé àwọn ọmọ kábíyèsí ni. Ẹ̀dẹ̀ bá irú èèyàn bẹ́ẹ̀ bá Naomi jowú pé kí ló dé tó fi lọ dúró ṣe test. Ó yẹ kí gbogbo yín jẹ́ the same bird of feather tó flock together. Ká má rí ojú tì yín, ojú máa tì yín títí. Kábíyèsí, ìgbésẹ̀ tẹ́ gbé yìí, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ààbò Ọlọ́run á dájú. Ọlọ́run tí ń ṣiṣẹ́ ìyanu láàfin yẹn. Ẹ ṣé o, ẹ̀yin tẹ́ ń gbọ́ wa. Ẹ bá share, kẹ́ bá like, kẹ́ bá subscribe. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí sí wa. Láyọ̀ o.